Ayérayé Olódùmarè ọba, ó mú mi wà láyé, ó mú mi wà láàyè ara. Mo dúpẹ́ wípé mo rí ọjọ́ mi. Mo dúpẹ́ wípé mo rí ọjọ́ mi. Torí kìí ṣe gbogbo ènìyàn ló rí ọjọ́ wọn. Mo dúpẹ́ wípé mo rí ọjọ́ mi. Mo dúpẹ́ pé mo rí ọjọ́ mi. Torí kìí ṣe gbogbo ènìyàn ló rí ọjọ́ wọn. Kábíyèsí Ọlọ́run mi, Ọlọ́run òdodo, Ọlọ́run àánú, ọba tó mú mi wà láyé, tó mú mi wà láàyè, gbẹ̀ngbẹ̀nìkìn àwòwò má ṣe é gbé. Bàbá mi ní wíwó lulẹ̀ bí àtẹ ìlẹ̀kẹ̀, Ọlọ́run òdodo, Èdùmàrè tó dá mi sílẹ̀ mi ké sí o. Atẹ́rẹrẹ kárí ayé, àlèwí lè ṣe ọba lórí ayé gbogbo. Ará wò ó wò ó tó ń wọlé ikú tìpìlẹ̀ tìpìlẹ̀. Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run ọ̀la, ọba lọ́jọ́ gbogbo. Mo ṣe kábíyèsí fún Aláàfin àjọbọ, ọba tó ń fi mímọ́ bora bí aṣọ, Ọlọ́run tó ń gbórí ìtẹ́ mímọ́, ènìyàn mímọ́ tó ń gbórí ìtẹ́ ṣògo. Bàbá mi ni bàbá bo bàbá, bàbá mi ni bàbá bo bàbá, àtó bàbá máa pẹ́ nìkan ní bàbá, bàbá mi lòkè rágájìgì rágájìgì òkè lẹ́yìn onígbàgbọ́. Ọlọ́run òdodo, mo dúpẹ́ pé mo wà láyé, mo wà láàyè mi. Ọmọbọ́lá Jésù ló mọ́pẹ́ wá o, mo gbé ọ̀gá bàbá òkè.